Bàbá aṣọ o, ṣòkòtò àwọ̀kọ́lẹ̀ bàbá àwọn ẹ̀wù ẹjẹ́ nkórí adé ọmọ ọkọ ọba Kazeem Adésínà ọmọ Sàlámì lèmi kúkú ń ké sí Ọ̀ṣọ́bíà ọba wa ní Makun Omi. Aṣíwájú àti yèyé aṣíwájú ló ní máa kí ọ o. Àìṣífà aṣíwájú Shamsin Ògúnbànjọ àti yèyé aṣíwájú Valentina Olúyẹmísí Ògúnbànjọ ló ní máa kórí adé Ọ̀ṣọ́bíà ọmọ ọkọ tí ń ṣe ohun tí ọmọ kan ń ṣe. August 9 ní o, òun lọ́jọ́ bí ọba Kazeem Salami ọmọ Makun Ọ̀ṣọ́bíà ìlú Arẹ́yẹta àròkò àròkò tán ẹyẹ kúkú ṣe bẹ́ẹ̀ sá lọ ọmọ ṣàlẹ̀ gẹ̀gẹ̀ bẹ́ni tí òróbìnrin rí bẹ́ẹ̀ sì ré bí ogún bí ọgbọ̀n ń bẹ nílé wọn. Ọmọ agbájé Sálámì ń pẹ̀lẹ́ ajé bàbá tẹnitẹni ọmọ tọ́bọ́lọ́bọ́lọ́ kọ́gbẹ̀rì mọ́mọ́ wọ́ ọgbẹ̀rì wọ̀bẹ̀ ó mú kú dé àwòrán wọ́ ọmú ń jẹ́ ọkọ olórí Àbọ̀lọ́rẹ́ ọkọ olórí Afọláṣadé òní tẹ́ òní ṣìṣe aṣọdúnmọ́dún o, aṣoṣùmọ́ṣù Ọ̀ṣọ́bíà ọba wa ní Makun Mi àní bàbá jíròrò tí Makun Mi àti yèyé bàbá jíròrò lóní máa kí ọ o. Àìṣìfà aṣíwájú Shamsin Ògúnbànjọ àti yèyé aṣíwájú Valentina Olúyẹmísí Ògúnbànjọ lóní máa kọ́ba wa ní Makun Mi.